Ọ̀kan lára àwọn ìyàwó gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kaduna, Mallam Nasir El-Rufai, ìyẹn Alhaja Aisha El-Rufai, ó máa ti tú àṣírí, ó ti tú àṣírí ìdí tí wọ́n fi fi ọkọ ẹ̀ sílẹ̀ nínú àtìmọ́lé tí ó wà láti oṣù kejì ọdún tí a wà nínú ẹ̀ yìí, tó sì jẹ́ kó di mọ̀ tó ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé kó rántí àtúbọ̀tán, kó sì rántí bí àwọn báwọn ṣe fi ara ṣiṣẹ́ fún ìyún àtọkọ òun lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023. Ẹ rántí pé nínú oṣù kejì ọdún tá a wà yìí, ó ní Mallam Nasir El-Rufai tí ìjọba tí wọ́n láwọn wá lórí pé ó ṣe òbítíbitì owó, ó ṣe báṣubàṣu ní ọdún 8 tó fi ṣe ìjọba ìpínlẹ̀ Kaduna, ìyẹn láàrin ọdún 2015 sọ́dún 2023, nínú jẹ́ kí àjọ tó ń gbógun ti jẹgúdújẹrá àti ìṣòwò ìlú báṣubàṣu, Economic Financial Crime Commission, EFCC, kò fẹ́ gbé Mallam Nasir El-Rufai, ṣùgbọ́n tí Nasir El-Rufai tó sọ fún wọn pé kí má wulẹ̀ dààmú ara wọn, ẹsẹ̀ ara òun lòun yóò fi rìn wá, tó sì gbéra kúrò lórílẹ̀‐èdè Egypt, yẹn ní ìlú Cairo tó ń gbé. Bẹ́ẹ̀ ló jẹ́ pé bó ṣe dọ́dọ̀ àjọ EFCC làwọn èèyàn ṣàlàyé fún un pé àjọ ICPC ìní òun wà ló fẹ́ bẹ̀rẹ̀ ìwádìí ẹ̀, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa fi ọ̀rọ̀ tí wọ́n fẹ́ wà ní ẹnu wò. Láti oṣù kejì ọdún tá a wà yìí ìní El-Rufai ló ti wà ní àtìmọ́lé àjọ ICPC. Bẹ́ẹ̀ ni wọ́n ń fojú ẹ̀ ba ilé ẹjọ́ lóríṣiríṣi, tó sì jẹ́ pé di àsìkò tá à ń ṣe àkójọpọ̀ ròyìn yìí, kò dín ní bẹ́ẹ̀lì bíi oríṣìí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí ilé ẹjọ́ tí wọ́n ti fún El-Rufai láti fi sílẹ̀, ṣùgbọ́n tí wọn ò rí bẹ́ẹ̀lì ẹ̀ gbà, tó sì wà látìmọ́lé di àsìkò tí à ń ṣe àkójọpọ̀ ròyìn yìí. Ṣá ọ̀pọ̀ èèyàn ló ti ń fẹ̀sùn kan Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìjẹ́ ìpè ìjà ẹ̀san ìní wọ́n gbà lára Mallam Nasir El-Rufai, nítorí pé ó padà lẹ́yìn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó lọ ṣiṣẹ́ fún àwọn alátakò, iná fi jẹ́ kí wọ́n máa fi ìyà jẹ. Eléyìí ìsìn ni ó jẹ́ kí ìyàwó ẹ̀ Asia El-Rufai ó jẹ́ kí ó ṣàlàyé ní tó ń jẹ́ kí wọ́n sì má fi ọkọ ẹ̀ sílẹ̀ nínú àtìmọ́lé tí ó wà di àsìkò yìí. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe, Asia El-Rufai ó jẹ́ kó di mímọ̀ wípé bàbá ń wá olóṣèlú tí orí ẹ̀ pé kọjá sísọ, ọlọ́kọ̀ òun ni. Ó ní gbogbo eléyìí inú ń ba ìjọba Tinubu lẹ́rù pé ó bá jáde, ṣùgbọ́n ó ní kí ni wọ́n bẹ̀rù ẹran ara bíi tiwọn sí. Obìnrin náà wá jẹ́ kó di mímọ̀ pé gbogbo àwọn béèlì tí wọ́n fún àwọn béèlì táwọn ò lè rí san láyé ni, tó sì ní ọgbọ́n náà ń dá ìpè báwọn bá kúkú fún wọn ní béèlì, àwọn á mú ẹnu aráyé kúrò, ṣùgbọ́n béèlì ọ̀hún ní òsì béèyàn ṣe fẹ́ rí san. Eléyìí ló sì ní wọn fi jẹ́ kán rí ọkọ òun gbà. Asia ní lára àwọn béèlì náà, ó ní kí àwọn wá onídùúró méjì tí wọn yóò kọ́kọ́ kó 200 mílíọ̀nù náírà, 200 million naira sílẹ̀, tírú àwọn bẹ́ẹ̀ tó gbọ́dọ̀ ní dúkìá tí ó jẹ́ 200 mílíọ̀nù náírà ní agbègbè GRA ní ìpínlẹ̀ Kaduna. Ètò wa ló burú jù tí ó ní àwọn ò tí ì rí, àwọn sì lè má rí. Ó ní bá ṣe ní káwọn tó gba lẹ́tà onídùúró wá láti ọ̀dọ̀ ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Kaduna, ilé tí wọ́n láwọn ò rí gbà, tí wọ́n sì ní kò ṣeé ṣe, wọ́n sì ní pẹ̀lú eléyìí wọn ò fẹ́ fi ọkọ òun sílẹ̀ rárá àti rárá.